Ó tán, ẹgbẹ́ OPC làwọn kò ní í ṣàtìlẹ́yìn fún Tinubu, wọn lọ́tà ilẹ̀ Yorùbá ni. Ẹgbẹ́ kan tó yà kúrò lára ẹgbẹ́ Oodua Peoples Congress (OPC), ìyẹn OPC New Era, ti kéde lọ́sẹ̀ tó kọjá yìí pé àwọn kò lè ṣàtìlẹ́yìn fún olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu, nínú ètò ìdìbò ààrẹ ọdún tó ń bọ̀, tí wọ́n sì ní kò sí nǹkan táwọn ẹgbẹ́ oríṣiríṣiì tó wà nílẹ̀ Yorùbá wá dé ọ̀dọ̀ rẹ̀ látìgbà tó ti ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó tó ṣe fún wọn, ṣùgbọ́n tí wọ́n ní ilẹ̀ Haúsá ló ń fi owó àti dúkìá rẹ̀ sìn nítorí ọ̀dọ̀ Haúsá ló ti kọ́ nípa òṣèlú. Alūkkóró ẹgbẹ́ OPC New Era ló fi ìkéde yìí síta lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n sì ń jẹ́ kó di mímọ̀ pé ọmọ tó bá gbọ́ràn lèèyàn ń pòwe, ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmí-ín fún, ṣùgbọ́n tí wọ́n ní bí ọmọ ẹni kò bá gbọ́ràn, èèyàn gbọ́dọ̀ lọ́ọ́ filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmí-ín. Wọ́n ní ọ̀pọ̀ ọmọ Yorùbá ni kò mọ̀ pé Tinubu kò wúlò fún Yorùbá rárá, àti pé kò sí nǹkan tí wọ́n bá lọ sọ́dọ̀ rẹ̀ nípa ìtẹ̀síwájú Yorùbá tó máa ń dáhùn, tí wọ́n sì ní kí ẹnikẹ́ni má ṣe dájọ́ èké lásìkò yìí, pé ó yẹ káwọn ṣàtìlẹ́yìn fún un nítorí àsìkò ẹ̀san ìwà rẹ̀ ló dé. Wọ́n wáá kádìí ọ̀rọ̀ wọn nílẹ̀ pé dípò kí Tinubu tọ́jú ilé bàbá rẹ̀, ilẹ̀ Haúsá ló ń tọ́jú látìgbà tó ti ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì ní kò jọ àwọn lójú nítorí ọ̀dọ̀ olóògbé Shehu Yar'Adua ló ti kọ́ nípa òṣèlú nípasẹ̀ ẹgbẹ́ PDM.